Ẹ kú ilé o là ń kárá ilé, ẹ káàbọ̀ o là ń kérò ọ̀nà. Ẹ gbé àpótí kẹ́ fi jókòó àbí kẹ́ jókòó lé orí àpótí. Ẹ bú lẹ́bú sómi kẹ́ máa fi tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ọ̀rọ̀ lórí ọba olórílẹ̀ Ifọ̀ òun ni a máa tún gbé wá o. Ṣé ọba yìí ṣé ó lè ronú pìwàdà ṣá? Ṣé ọba yìí ṣé ó lè ronú pìwàdà ṣá? Nǹkan tí a tún gbọ́, nǹkan tó tún yani lẹ́nu ni o. Nǹkan tó tún ṣe ni ní kàyéfì ni. Nǹkan tá a gbọ́ ni pé ọba olórílẹ̀ Ifọ̀ ó lọ rán àwọn èèyàn sí Fẹ́mi Fálànà wípé ọmọ owó tó tówó ó ń bẹ lọ́wọ́ òun o, wípé kó withdraw case yẹn, pé any amount òun ṣetán láti fún un. Ẹni tá à ń gé lọ́wọ́ tó tún bòrùka òun mà ní ọba yìí o. Ṣé ọba yìí ṣé ó lè ronú pìwàdà ṣá? Bẹ́ẹ̀ la tún gbọ́ pé ó ń sá jílòjílò lọ bá Aláké. Aláké ò sì jẹ́ kó rí òun. Ó sì rányàn lọ sí ọ̀dọ̀ Dàpọ̀ Abíọ́dún. Bẹ́ẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún kò fèsì sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni kí ọba yìí ṣe o? Kí ni kí ọba yìí ṣe? Torí pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ rẹ̀ ń dàbí pé ó ń bàjẹ́ sí i. Ọ̀rọ̀ ẹ̀ ń bàjẹ́ sí i lójoojúmọ́ ni o, torí pé ojoojúmọ́ ni case tuntun ń jáde lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo àwọn nǹkan tó ti ṣe pamọ́, gbogbo ẹ̀ ni ó ń jáde o. Olórílẹ̀ Ifọ̀ yìí, ó náà ti ń kábàámọ̀ pé kí ni òun ṣe léyìí sí gbogbo àwọn tó gbé ara tì pé wọ́n máa gbà òun nígbà ìṣòro. Gbogbo wọn náà ti kọ̀yìn sí báyìí o. Wípé òun ti gbà wọ́n nígbà ìṣòro, ó yẹ dandan káwọn náà gba òun nígbà ẹ̀ẹ̀rùn. So ó ní gbogbo wọn ò ṣe léyìí, gbogbo wọn kọ̀yìn sóun ni. Kódà ó sọ̀rọ̀ títí ó sọ̀rọ̀ dé ọ̀dọ̀ Màlẹ́kà tí ó jẹ́ olórin. Ó ní pé òun ti gba Màlẹ́kà nígbà ìṣòro, ó yẹ kó gba òun náà nígbà ẹ̀ẹ̀rùn. Ó ní pé àìmọye owó iyebíye tóun ti ná fún Màlẹ́kà. Ó ní pé kódà Màlẹ́kà náà kí òun nílọ̀, ó forin kí òun nílọ̀ nígbà náà lọ́hùn-ún. Ó ní ṣùgbọ́n òun ò kọbi ara sí i nígbà yẹn. Ó ní ṣé torí ìdí èyí ni Màlẹ́kà náà ṣe wá ta òun nù. Ó ní ìgbà ìṣòro mà là ń mọ̀rẹ́. Ó ní pé kò yẹ kí gbogbo yín kẹ́ ta òun nù o, torí pé òun ti ṣe fálára, òun ti ṣe fún ajérò. Kódà ọ̀rọ̀gùn léèlà gan ò gbẹ́yìn, òun ṣe fún gbogbo ènìyàn. Ó ní kí ló dé tí gbogbo àwọn ènìyàn ṣe wá ń sọ̀rọ̀ òun láìda, tó jẹ́ pé wọ́n sọ dídá tóun ti ṣe, àìda tóun ṣe ni gbogbo àwọn èèyàn ń sọ. Ó ní ilé ayé le o. Ó ní òun kábàámọ̀, ó ki ìka àbámọ̀, ó kì í bu ẹnu. Ó ní pé tóun bá túlé ayé wá, òun á tún kádàrá òun yàn. Ó ní pé ẹbí kọ̀ òun sílẹ̀, ará kọ̀ òun sílẹ̀, ojúlùmọ̀ wọn kọ̀ òun sílẹ̀. Ó ní pé gbogbo wọn, wọ́n wá dúró ní mẹ́ta mẹ́ta, wọ́n ń sọ̀rọ̀ òun. Ó ní pé ìdí eléyìí ni wọ́n ń pè ní ìdí mẹ́ta mẹ́ta, mẹ́ta mẹ́ta tó dúró níbi mẹ́ta mẹ́ta. Ó ṣà pé òwe ẹ̀ bákan bákan. Ẹ mọ̀ àwọn tó jẹ́ pé tọ́ọ̀gì ni wọ́n, wọ́n dẹ̀ ti máa wà nínú kọ́ọ̀tì wọn náà tán jọ ń ṣe tẹ́lẹ̀. Ó pòwe ẹ̀ bákan bákan, ó ti yé àwọn tí wọ́n ń gbọ́. Ṣé ẹ wá mọ ìdí tí ọba olórílẹ̀ Ifọ̀ fi ń sá jílòjílò káàkiri? Ẹ̀wọ̀n tí wọ́n ju ọba olórílẹ̀ Ifọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe ẹ̀wọ̀n ọlọ́jọ́ pípẹ́ o. Kódà wọ́n ti wá onídùúró fún un, onídùúró dẹ̀ ti dúró, ó ti jáde. Òun ló fà á tó ṣe ń sáré jílòjílò káàkiri lọ bá àwọn tí ó lọ bá yẹn wípé kí ẹ̀wọ̀n ọlọ́jọ́ díẹ̀ tán fóun yìí kó má bàa di ẹ̀wọ̀n ayérayé tàbí ẹ̀wọ̀n ọlọ́jọ́ pípẹ́, kóun má bàa padà di ẹlẹ́wọ̀n títí ayérayé. Òun ló fà á tí ó fi ń sá jílòjílò káàkiri o. Ó ní pé ẹ̀yin ayé ẹ gbà mí, Ẹ má jẹ́ kí n di ẹlẹ́wọ̀n. Ó sọ pé tí n bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan, ẹ má fi bí mi. Tó àní rí jù báyìí lọ, ẹ ṣé tẹ̀ ń gbọ́ mi, ẹ kú kalẹ̀.